You get shall be phone call for helpers.
Gbogbo ìpè tó bá gbà yóò jẹ́ ìpè láti ìrànlọ́wọ́.
God will send you help.
Ọlọ́run ràn ìrànlọ́wọ́ sí ọ.
God will send you helpers.
Ọlọ́run ràn ìrànlọ́wọ́ sí ọ.
This month of February will be your month of help and your month of divine help.
Nínú oṣù kejì yìí, yóò jẹ́ oṣù ìrànlọ́wọ́ rẹ. Oṣù ìrànlọ́wọ́ láti òkè.
Helpers will locate you.
Àwọn ìrànlọ́wọ́ wa.
God will help you.
Ọlọ́run ràn ọ́ lọ́wọ́.
Men will help you.
Ọlọ́run ràn ọ́ lọ́wọ́.
Even organization will help you.
Ilé iṣẹ́ kan wọ́n ràn ọ́ lọ́wọ́.
The world will help you.
Àwọn olùrànlọ́wọ́ ràn ọ́ lọ́wọ́.
God will send help your way.
Ọlọ́run ràn ọ́ lọ́wọ́ sí ọ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Help will surround you.
Ìrànlọ́wọ́ yí ọ pọ̀.
Help in the morning.
Ìrànlọ́wọ́ lówùrọ̀.
Help in the afternoon.
Ìrànlọ́wọ́ ní ọ̀sán.
Help in the evening.
Ìrànlọ́wọ́ ní àṣálẹ́.
You will sleep with help.
Ó sùn pẹ̀lú ìrànlọ́wọ́.
You will sleep in help.
Ó jí nínú ìrànlọ́wọ́.
You will wake up in help.
Ó jí nínú ìrànlọ́wọ́.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
You will not lack help.
Ó ní sáláì ní ìrànlọ́wọ́.
Men will stand up for you.
Àwọn èèyàn dìde fún ọ.
Men will put on a word for you.
Àwọn èèyàn dìde fún ọ.
At the critical point.
Ní ìpín tó ti nílò. Ní ibi gbòógì.
Critical point. What they need to make a decision concerning you.
Nígbà tó bá fẹ́ mú ìpinnu. Nípa tìrẹ.
Make a decision to bless you.
Tó bá mú ìpinnu. Láti bùkún fún ọ.
Make a decision to lift you.
Mú ìpinnu.
Make a decision on who to lift.
Láti gbé ọ̀gá. Mú ìpinnu. Láti ẹ̀ńtà fẹ́ gbé sókè.
God will raise up for you.
Ọlọ́run ràn yàn lọ́wọ́ sí ọ.
In that board meeting, in that board meeting,
Níbi ìṣẹ́jà ìpàdé àwọn àgbẹ̀.
in that tender board meeting, in that management meeting, as they are having the meeting, God will put in a voice for you.
Níbi ìpàdé àwọn alàgbà. Níbi ìpàdé àwọn alákòóso. Bí wọ́n ṣe ń ṣe ìpàdé náà. Ọlọ́run ó fi ẹnu kan láti bọ̀ sọ̀rọ̀.
I said, God will put in a voice for you.
Ọlọ́run ó mú ohùn jáde fún ọ.
God will put in a voice for you.
Ọlọ́run ó gbé ohùn dìde fún ọ.
God will put in a voice for you.
Ọlọ́run ó gbé ohùn dìde fún ọ.
God will wipe away your sorrow.
Ọlọ́run ó nu omijé rẹ nù.
Everything causing you sorrow now.
Ohun gbogbo tó mú omijé dé bá ọ.
Everything you see today that's giving you pain, giving you headache, giving you pain, God will send help from above.
Ohun gbogbo tó rí lónìí. Tó jẹ́ mú ọkọ tó ń fọ ní ìrora. Tó ń fọ ní ìrora. Ọlọ́run ràn án lọ́wọ́ látòkè.
God will send help from above to put an end to sorrow, put an end to sadness, put an end to pain.
Ọlọ́run ràn án lọ́wọ́ látòkè. Láti fi òpin dé bá ìbànújẹ́. Yóò fi òpin dé bá ìbànújẹ́. Yóò fi òpin dé bá ìbànújẹ́.
Help is coming your way.
Ìrànlọ́wọ́ ń bọ̀.
Help is coming your way.
Ìrànlọ́wọ́ ń bọ̀.
Help is coming your way. Help is coming your way.
Ìrànlọ́wọ́ ń bọ̀.
Help is coming your way.
Ìrànlọ́wọ́ ń bọ̀.
Help is coming your way.
Ìrànlọ́wọ́ ń bọ̀. Ìrànlọ́wọ́ ń bọ̀.
God is coming your way.
Ìrànlọ́wọ́ ń tọ̀ bọ̀.
Help is coming your way.
Ìrànlọ́wọ́ ń tọ̀ bọ̀.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Everything taken away help from you.
Gbogbo tó mú ìrànlọ́wọ́ kù lọ́dọ̀ rẹ.
Everything taken away help from you.
Ohun gbogbo tó mú ìrànlọ́wọ́ kù lọ́wọ́ rẹ.
Not allow help to locate you.
Tí ò jẹ́ kí ìrànlọ́wọ́ wá ọ.
Every hand covering your destiny.
Gbogbo ọwọ́ tó ń di àyànmọ́ rẹ lọ́wọ́.
Every cloud covering your destiny.
Gbogbo kúkú tó ń di àyànmọ́ rẹ.
Not allowing help to locate you.
Tí ò jẹ́ kí ìrànlọ́wọ́ wá ọ.
By the power in the name of Jesus, I command cloud to be lifted.
Nípa agbára orúkọ Jésù. Mo pàṣẹ ìrànlọ́wọ́ kú kó pọ̀ mẹ́.
Let the cloud be lifted.
Mo pàṣẹ amú wọn kú ọ.
Let the cloud be lifted.
Aká wọn kú ọ.
Let the cloud be lifted.
Agbá òkùnkùn ikú ọ.
Let the cloud be lifted.
Aká ìkùkù kú ọ.
Let the cloud be lifted.
Aká ìkùkù ikú ọ.
Let the power of God for help.
Agbára.
Let the power of God for help.
Agbára Ọlọ́run fi ìrànlọ́wọ́.
Let it locate you.
Yóò wá ọkàn.
Locate your family.
Yóò wá ẹbí rẹ kàn.
Locate your children.
Yóò wá àwọn ọmọ rẹ kàn.
Locate your business.
Yóò wá ibi okòwò rẹ kàn.
Locate your ministry.
Yóò wá iṣẹ́ ìránṣẹ́ rẹ kàn.
Locate this church.
Yóò wá ìjọ ìkàn.
Locate your going out.
Yóò wá ìjáde rẹ kàn.
Locate your coming in.
Yóò wá ìwọlé rẹ ní orúkọ Jésù.
In the name of Jesus, you will find help.
Ó rí ìrànlọ́wọ́.
Everywhere you go, help will find you.
Gbogbo ibi tó bá lọ.
You will find help.
Ìrànlọ́wọ́ wá ọkàn. Ó rí ìrànlọ́wọ́.
Help will find you. You will find help.
Ìrànlọ́wọ́ wá ọkàn. Ó rí ìrànlọ́wọ́.
Help will find you. You will find helpers.
Ìrànlọ́wọ́ wá ọkàn.